Láti ọjọ́ tó ti pẹ́ ní àwọn mọ̀lẹ́bí kan ti máa ń wà tí a sì máa ń mọ̀ wọ́n mọ́ iṣẹ́ kan pàtó, bóyá àwọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ pọ̀ nínú mọ̀lẹ́bí náà ni tàbí iṣẹ́ náà ni wọ́n kúkú gbájúmọ́ tí wọ́n sì yàn láàyò tó sì jẹ́ kí mọ̀lẹ́bí náà lókìkí. Bákan náà ló rí nínú iṣẹ́ tíátà pẹ̀lú. Àwọn mọ̀lẹ́bí kan wà tí a mọ̀ mọ́ iṣẹ́ tíátà tí wọ́n sì ti pèsè ọ̀pọ̀lọpọ̀ òṣèré látorí àwọn bàbá wọn tó fi dórí àwọn ọmọ. Lára irú àwọn mọ̀lẹ́bí bẹ́ẹ̀ tí ẹ̀jẹ̀ tíátà ń ṣàn nínú ilé wọn ní mọ̀lẹ́bí Kòsọ́kọ́ ti ìlú Èkó. Nínú ẹbí Kòsọ́kọ́, tíátà bẹ̀rẹ̀ lórí ọmọọba Jídé Kòsọ́kọ́ fúnra ẹ̀. Ìyàwó Jídé Kòsọ́kọ́ kan tó ti di olóògbé báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Henrietta Kòsọ́kọ́ pàápàá jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré gẹ́gẹ́ bíi ti ọkọ ẹ̀. Yàtọ̀ sí Jídé Kòsọ́kọ́ àti ìyàwó rẹ̀ Henrietta Kòsọ́kọ́, àwọn ọmọ rẹ̀ obìnrin méjì pàápàá wà tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré, ìyẹn Ṣọlá Kòsọ́kọ́ àti Bídèmí Kòsọ́kọ́. Bí a bá ń sọ nípa eré àgbéléwò Yorùbá, ìdílé Kòsọ́kọ́ jẹ́ ọ̀kan tó ṣe pàtàkì púpọ̀. Ìdí ni wípé gbogbo àwọn òṣèré tó jáde nínú mọ̀lẹ́bí náà ló fakọyọ dáadáa tí wọ́n sì jẹ́ ẹni igba ojúmọ́. Jídé Kòsọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà lọ́dún 1964. Láti àsìkò náà títí di òní, ìràwọ̀ àgbà òṣèrékùnrin náà ń tàn sí i ni. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tilẹ̀ wá fẹ́ràn nípa ọmọọba Jídé Kòsọ́kọ́ ni wípé àti eré olóyìnbó àti eré Yorùbá ló ti máa ń kópa tó jọjú. Ìyàwó rẹ̀ Henrietta pàápàá jẹ́ crossover actor tó máa ń kópa nínú eré Yorùbá àti ti olóyìnbó. Ní gbogbo ìgbà tí Henrietta Kòsọ́kọ́ ṣì wà láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn eré Yorùbá àti ti olóyìnbó tó ń jáde ló sábà máa ń kópa nínú ẹ̀. Àwọn Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ní í jọ. Ṣọlá Kòsọ́kọ́ tó jẹ́ ọmọ Jídé Kòsọ́kọ́ àti àbúrò rẹ̀ Bídèmí Kòsọ́kọ́ pàápàá jẹ́ òṣèré tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tí wọ́n sì máa ń kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò Yorùbá àti ti olóyìnbó. Mọ̀lẹ́bí mìíràn tí a tún rántí nínú Nollywood Yorùbá tí wọ́n ti pèsè ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó jẹ́ gbajúmọ̀ ní mọ̀lẹ́bí Ògúngbè ti Abẹ́òkúta. Bàbá kan wà tí wọ́n ń pè ní Akíntọ́lá Ògúngbè nílùú Abẹ́òkúta. Orí bàbá náà ní iṣẹ́ tíátà ti bẹ̀rẹ̀ tó sì ṣàn sára ènìyàn bíi márùn-ún nínú ẹbí Ògúngbè. Lára àwọn àgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá ní olóògbé Christopher Akíntọ́lá Ògúngbè jẹ́. Bàbá náà ní àbúrò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlá Ògúngbè, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Paragon, tí òun pàápàá jẹ́ ìlúmọ̀ọ́ká àgbà òṣèré nílẹ̀ yìí. Bàbá Paragon ló bí Ṣẹ́gun Ògúngbè, ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré, òǹkọ̀tàn, olótùú àti adarí eré. Ṣẹ́gun Ògúngbè pàápàá wá ní ìyàwó méjì, Àtinúkẹ́ Ògúngbè àti Wùnmí Ajíbóyè Ògúngbè, tí àwọn méjèèjì jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré pẹ̀lú. Pẹ̀lú gbogbo eléyìí, ó ti fi hàn gbangba-gbàǹgbà wípé mọ̀lẹ́bí Ògúngbè ti ìlú Abẹ́òkúta kò ṣeé kóyán rẹ̀ kéré, bẹ́ẹ̀ ni wọn ò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn bí a bá ń sọ nípa àwọn ẹbí tí tíátà ń ṣàn nínú ẹ̀jẹ̀ wọn. Ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló jáde nínú ẹbí Ògúngbè tí àwọn márààrún sì jẹ́ ògbóǹtarìgì ìlúmọ̀ọ́ká òṣèré: Bàbá Akin Ògúngbè, Bàbá Ọlá Ògúngbè Paragon, Ṣẹ́gun Ògúngbè, Àtinúkẹ́ Ògúngbè àti Wùnmí Ajíbóyè Ògúngbè. Bí a bá wá ń sọ nípa àwọn mọ̀lẹ́bí tí wọ́n mú eré ṣíṣe tàbí iṣẹ́ tíátà lókùnkúndùn, ọ̀kan pàtàkì tún ni ẹbí Èyíwùnmí Ray ti ìpínlẹ̀ Kwara. Ìdílé Ray Èyíwùnmí kò ṣeé kó iyán rẹ̀ kéré bá a bá ń sọ nípa iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá. Orí bàbá kan tí wọ́n ń pè ní Èyíwùnmí Ray ní iṣẹ́ tíátà ti bẹ̀rẹ̀ nínú ẹbí náà. Bàbá Èyíwùnmí Ray jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní Nàìjíríà. Ìyàwó bàbá náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlájùmọ̀kẹ́ Ray Èyíwùnmí tí gbogbo ayé mọ̀ sí Màmá Ray pàápàá jẹ́ àgbà òṣèré Yorùbá tó sì ń fakọyọ títí di òní. Màmá Ray ló bí Muka Ray àti Lásùn Ray tí àwọn pẹ̀lú jẹ́ òṣèré tó fakọyọ. Nínú àwọn ọmọ Pa Ray Èyíwùnmí tó tún lààmìlaaka nínú iṣẹ́ tíátà ni Murphy Ray Èyíwùnmí. Pẹ̀lú gbogbo atótónu wọ̀nyí, ẹ ti rí i wípé àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló tinú ẹbí Ray Èyíwùnmí wá, tí wọ́n sì jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tí ẹ̀jẹ̀ tíátà sì ń ṣàn lára wọn. Late Pa Ray Èyíwùnmí, Màmá Ọlájùmọ̀kẹ́ Ray Èyíwùnmí tí a mọ̀ sí Màmá Ray, Murphy Ray Èyíwùnmí, Lásùn Ray Èyíwùnmí àti Múkà Ray Èyíwùnmí. Ẹ̀wẹ̀, yàtọ̀ sí gbogbo àwọn mọ̀lẹ́bí tí a ti dárúkọ wọ̀nyí tí ẹ̀jẹ̀ tíátà ń ṣàn lára wọn, a kò tún lè ṣàì dárúkọ mọ̀lẹ́bí Ọmọbọ́láńlé, níbi tí a ti rí Sunday Ọmọbọ́láńlé, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Alúwẹ̀ẹ́, àti aya rẹ̀ Péjú Ògúnmọ́lá Ọmọbọ́láńlé, pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ bàbá Alúwẹ̀ẹ́, ìyẹn Súnkànmí Ọmọbọ́láńlé. Nínú ẹbí Ọmọbọ́láńlé, iṣẹ́ tíátà bẹ̀rẹ̀ láti orí Sunday Ọmọbọ́láńlé tí gbogbo ayé mọ̀ sí Alúwẹ̀ẹ́. Alúwẹ̀ẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà láti bíi late 60s sí early 70s. Ó jẹ́ apanilẹ́rìn-ín tí ó sì máa ń kópa nínú eré olóyìnbó àti ti Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ lórí tẹlifíṣọ̀n. Ìyàwó rẹ̀ Péjú Ògúnmọ́lá, tó jẹ́ ọmọ ọ̀kan lára àwọn àgbààgbà tó lànà iṣẹ́ tíátà nílẹ̀ yìí, pàápàá jẹ́ òṣèrébìnrin tó láàmìlaaka. Bákan náà ni Sunday Ọmọbọ́láńlé Alúwẹ̀ẹ́ tún ní ọmọkùnrin kan, Súnkànmí Ọmọbọ́láńlé, tí òun pẹ̀lú jẹ́ òṣèré tó fakọyọ. Ẹ rí i wípé àwọn mẹ́ta pàtàkì ni ẹbí Ọmọbọ́láńlé pèsè gẹ́gẹ́ bí òṣèré tó láàmìlaaka lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ pàdé wa nínú apá kejì fídíò yìí níbi tí a ó máa tẹ̀síwájú nípa àwọn mọ̀lẹ́bí tó láàmìlaaka púpọ̀ bá a bá ń sọ nípa iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà.